A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Àjọ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) ti ṣe ìkìlọ̀ wípé ó sàn kí àwọn òṣìṣẹ́ jókòó sílé pẹ̀lú ẹbí wọn tàbí kí wọ́n ṣiṣẹ́ ọ̀fẹ́ ju kí àwọn gba owó ìdákọ̀mu ẹgbẹ̀rún lọ́nà 48 náírà ₦48,000 tí ìjọba àpapọ̀ fi ń lọ òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù. Igbákejì ààrẹ NLC ní àjọ òṣèlú, Akàwé-gboyè Theophilus Ndubuaku ni ó sọ eléyìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé lánàá ọjọ́ Àìkú. Ọjọ́rú tí ó kọjá ní àjọ òṣìṣẹ́ àti àjọ olókoòwò Trade Union Congress (TUC) bínú kúrò níbi ìpàdé ìdúnàádúrà lẹ́yìn tí ìjọba àpapọ̀ fi ₦48,000 lọ̀ wọ́n, owó tí ó yàtọ̀ fínfín sí ₦615,000 iye tí àjọ òṣìṣẹ́ dá lábàá gẹ́gẹ́ bí owó tí ó kéré jù. Lẹ́yìn ìpàdé yìí ni àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ sọ fún àwọn akọ̀ròyìn níbi ìpàdé pàjáwìrì wípé ìjọba kàn wọ́n lábùkù owó ìdákọ̀mu tí wọ́n fi ń lọ àjọ òṣìṣẹ́. Wọ́n ní ìjọba kò ní ìtara àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè rárá. Lẹ́yìn wákàtí 24 ni alága àjọ owó oṣù tó kéré jù Alhaji Bukar Goni kọ ìwé ránṣẹ́ sí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tínú ń bí kí wọ́n padà wá fún ìpàdé mìíràn lọ́la ọjọ́ Ìṣẹ́gun, ṣùgbọ́n Ndubuaku ti wá lérí wípé àjọ òṣìṣẹ́ kò ní gbà àyàfi bí ìjọba bá ṣe ohun tó bójú rí. Ó ní ó jẹ́ ohun ìyàlẹ́nu wípé ìjọba àpapọ̀ pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ kò lè san owó tó wúni lórí pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó tó ń wọlé sí àpò ìṣúná wọn. Ó ní àwọn ti fún ìjọba ní gbèdéke bí wọn kò bá kéde owó tuntun títí ìparí oṣù yìí, gbogbo wọn á jókòó sílé yálà táwọn ó fi gba ₦48,000. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adájọ́ Binta Nyako láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti da ìbéèrè olórí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra Nnamdi Kanu nù tí ó ń béèrè ìyọ̀ǹda kúrò nínú àhámọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lọ sí inú ọgbà ẹ̀wọ̀n tàbí àhámọ́ nínú ilé (house arrest). Lónìí ni adájọ́ sọ wípé Kanu ti mú ìbéèrè yìí wá sí iwájú rẹ̀ rí bí ó ti dàá nù látàrí wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Nínú ìdájọ́ rẹ̀ ni Adájọ́ Nyako ti sọ wípé òun ṣe àkíyèsí wípé síwájú àkókò yìí ni Kanu ti já ilé-ẹjọ́ kulẹ̀ bí wọ́n ti gba ìyọ̀ǹda rẹ̀ tí ó sì gba ibẹ̀ sá lọ ilẹ̀ òkèèrè. Bákan náà ni adájọ́ ní àwọn onídùúró tí wọ́n dúró fún un ní ìgbà náà ti kọ ìwé fi ipò sílẹ̀ lórí àwáwí wípé àwọn kò rí Kanu, àwọn kò mọ ìrìnsíi rẹ̀. Adájọ́ Nyako ní ìgbésẹ̀ kan ṣoṣo tí ó kù fún Kanu ni kí ó gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Ilé-ẹjọ́ kọ̀ jálẹ̀ láti gba àríyànjiyàn agbẹjọ́rò Kanu wípé kò yẹ kí wọ́n yí ìdájọ́ ilé-ẹjọ́ gíga padà tí ó gba ìyọ̀ǹda rẹ̀. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé títí di àsìkò ìkóròyìnjọ ni Kanu ń pariwo ní ohùn rara wípé òun kò káwọ́ pọ̀nyìn rojọ́ mọ́ ní ilé-ẹjọ́ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Adájọ́ Inyang Ekwo láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá da ìbéèrè agbẹnusọ fún àwọn adàlúrú Mohammed Tukur Mamu nù bí ó ti ń béèrè fún ìfiránṣẹ́ láti àhámọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé ní ìlú Àbújá. Mamu ló ń jẹ́jọ́ lórí ẹ̀sùn ìwà adàlúrú tí ìjọba àpapọ̀ fi kàn án tí ó sì wà ní àkàtà àjọ DSS lẹ́yìn tí ilé-ẹjọ́ kọ̀ láti gba ìyọ̀ǹda rẹ̀. Adájọ́ Ekwo nígbà tí ó ń gbé ìdájọ́ kalẹ̀ lónìí sọ wípé ìjọba àpapọ̀ kọ̀rọ̀ ojú sí bí àwọn ẹlẹ́wọ̀n ṣe ń fi gbogbo ìgbà fọ́ ilẹ̀kùn ẹnu ọgbà ẹ̀wọ̀n incessant jailbreak, fún ìdí èyí kí wọ́n má fi ààyè gbà wọ́n lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Lẹ́yìn èyí ni adájọ́ ní kí Mamu ṣì wà ní àkàtà àjọ DSS títí ìgbẹ́jọ́ rẹ̀ yóò fi wá sópin, ṣùgbọ́n wọ́n fún un ní ààyè láti rí alábòójútó ìlera rẹ̀ pẹ̀lú àmójútó àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn ilé-iṣẹ́ tó ń pèsè ọjà tó ń yá FMCG.
Ni wọ́n ti kérora lórí bí ọjà wọn ṣe túbọ̀ ń pẹ́ lórí igbá àti ilé ìkẹ́rùsí (warehouse). Wọ́n ní èyí wáyé látàrí owó oúnjẹ tó gbówó lórí àti àìsí owó tó tó owó lọ́wọ́ àwọn ará ìlú láti fi rà wọ́n. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé agbára àti ra ọjà wálẹ̀ sí i dáadáa ní ìparí ọdún tó kọjá, bẹ́ẹ̀ ni ìṣòro ọ̀hún túbọ̀ ń peléke sí i nínú ọdún yìí. Ọ̀wọ́ngógó àti owó náírà tí ó fìdírẹmi tako owó dọ́là ni ó jẹ́ gbòógì ìṣòro tí ó kóbá ọrọ̀ Ajé tí ó mú kí ọjà máa fà bí ìgbín pẹ̀lú wípé àwọn ilé-iṣẹ́ ṣe àdínkù iye ọjà tí wọ́n ń pèsè, síbẹ̀ iye owó ọjà tí ó ṣì wà lórí igbá wọ ₦104.45 billion. Lára àwọn ilé-iṣẹ́ wọ̀nyí la ti rí Bua Foods Plc, Dangote Sugar Refinery Plc, Nestle Nigeria Plc, Presco Plc, Cadbury Nigeria Plc, Okomu Oil Nigeria Plc, Nascon Allied Industries Plc, May and Baker Nigeria Plc àti Neimeth Pharmaceuticals Plc. Àwọn yòókù ní Guinness, Flour Mills, Nigerian Breweries àti Honeywell Flour Mills. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì ti gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ lọ láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọmọ rẹ̀ Adéọlá tí ó pé 30 ọdún lónìí ogúnjọ́ oṣù karùn-ún. Nínú àfihàn rẹ̀ ni Ògúnwùsì ti gba àdúrà kí Ọlọ́run wà pẹ̀lú ọmọ rẹ̀ bí ó ti wí fún un kí ó mú ọkọ wálé nítorí ó ti tó ilé ọkọ lọ. Ọọ̀ni sọ gbogbo àfojúsùn rẹ̀ fún ọmọ rẹ̀ ní gbogbo ọdún mẹ́wàá mẹ́wàá. Ó ní ọdún 10 àkọ́kọ́ ni òun bá a sọ ọ̀rọ̀ lórí ẹ̀kọ́ọ rẹ̀ àti ọjọ́ iwájú. Nígbà tí ó pé 20 ọdún ni òun dá a lẹ́kọ̀ọ́ lórí pàtàkì ìwà ọmọlúwàbí. Ní báyìí tí ó ti pé ọmọ 30 ọdún, ọkọ ni ó kàn kí ó mú wálé. Lójú ẹsẹ̀ ni àwọn èrò ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ti ń fèsì wípé àwọn nífẹ̀ẹ́ sí ọmọ ọba. Ẹnìkan lórí Instagram tí orúkọ rẹ̀ ń jẹ́ KBabaofHouston sọ wípé, "Bàbá, ẹ jọ̀wọ́ ẹ so ìlà ìbánidọ́rẹ̀ẹ́ pọ̀ pẹ̀lú ọmọ yín kí àwọn lè bẹ̀rẹ̀ sí í fi ìfẹ́ wọn hàn sí i." Ẹlòmíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Àròsọ Ìbítóyè dáhùn wípé èyí dára púpọ̀, òun ní àwọn ọmọkùnrin tó rẹwà tí kò ní kọ̀ láti di àna ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ orílẹ̀-èdè Iran Ebrahim Raisi ni a gbọ́ wípé ó ti di olóògbé sínú ìjàm̀bá ọkọ̀ òfuurufú hẹlikópítà lẹ́ni ọdún 63. Ilé-iṣẹ́ ìròyìn CNN ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe jábọ̀, Mínísítà fún Ilẹ̀ Òkèèrè Hossein Amir-Abdollahian pẹ̀lú àwọn méje mìíràn náà wà nínú ọkọ̀ nígbà tí ìjàm̀bá wáyé tí gbogbo wọn fi ṣègbé. Síwájú àkókò yìí ni ìròyìn jábọ̀ wípé ọkọ̀ òfuurufú tí ó gbé ààrẹ orílẹ̀-èdè Iran nígbà tí ó ń lọ fún àbẹ̀wò ní ẹkùn àríwá ní ìjàm̀bá, ṣùgbọ́n ẹnikẹ́ni kò tíì lè sọ àbábọ̀ rẹ̀. Ikú ààrẹ yìí wáyé láàárín ogun tó ń ṣẹlẹ̀ ní Gaza. Ìjọba orílẹ̀-èdè Iran ti wá pe ìpàdé pàjáwìrì lónìí ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ ìròyìn IRNA ṣe sọ. Ìròyìn jábọ̀ lónìí wípé igbákejì ààrẹ Mohammad Mokhber ni ó ṣe alága ìpàdé tí wọ́n pè lẹ́yìn tí ọkọ̀ hẹlikópítà tí ó kó èrò mẹ́sàn-án pòórá ní ẹkùn agbègbè àríwá ìwọ̀-oòrùn Iran nígbà tí wọ́n ń padà bọ̀ láti ibi ìpàdé pẹ̀lú ààrẹ Azerbaijani Ilham Aliyev nígbà tí ọkọ̀ọ wọn sáré kúrò lórí ìlà ní ọ̀sán àná. Gẹ́gẹ́ bí ìlànà, Mokhber ni wọ́n ń retí kí ó gba ipò ààrẹ títí ìbuwọ́lù yóò fi wá láti ọ̀dọ̀ aláṣẹ pátápátá Ayatollah Ali Khamenei kí ìdìbò mìíràn tó wáyé láàárín 50 ọjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.